Everyone, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta. Èmi ọmọ yín náà ni Olúwafúnmiláyọ̀ Abọ́sẹ̀dé Justina tí gbogbo èèyàn ń pè ní Fúnmáì, tí mo tún dé sí ojú ìwòran yín. Kí lóhun tá a mú wá fún wa lénìí? Òun ni lórí fídíò ìpínlẹ̀ Ọ̀yọ́ kan tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti pariwo síta wípé àwọn rọ gbogbo ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kán jọ̀ọ́, kán gba àwọn lórí ọ̀rọ̀ àwọn taxi driver. Mi mọ bọ́yẹ pé yẹn bọ̀, wọ́n ṣàpè ní Yorùbá kan tó kànkì gan-an pé wọ́n láwọn rọ àwọn ìjọba kán bójútó àwọn tó ń wa ọkọ̀, tó ń wa ọ̀kadà, wípé because ó ti ń le gan nísìn, àlàbọ̀rùn wọn ló ti ń di ẹ̀wù, léyìí tó jẹ́ wípé tí èèyàn bá ti wọ ọkọ̀ ní ibùdókọ̀ báyìí, kò mọbi tí ọkọ̀ fẹ́ jáhùn sí, bóyá sí ilé ayé yìí ni àbí sájùlé ọ̀run, wípé ó tiẹ̀ ti wá ń ṣẹlẹ̀, ó ti wá ń pọ̀ jù báyìí débi pé tẹ́lómi bá gun ọ̀kadà báyìí, kò mọbi tóun ti máa bára ti tòun. Wọ́n náwọn rọ àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kán jọ̀ọ́, kán wá nǹkan ṣe sí ètò ààbò, wípé ibi téèyàn bá ti wọkọ̀ báyìí, ó máa débi tó ń lọ láyọ̀ àtàláfíà, pé kí wọ́n try láti wá àwọn tó jẹ́ kọ̀ǹda nínú ìrẹsì, àwọn tó jẹ́ wípé wọ́n ń ṣe iṣẹ́ kidnappers nínú àwọn tó ń ṣe iṣẹ́ awakọ̀ yìí nínú wọn, pé kí wọ́n try láti fish wọn out, kí wọ́n má bàa fi tiwọn kó bá àwọn tó kù. Ọ̀gbẹ́ni náà tẹ̀síwájú lónírúurú ọ̀nà pẹ̀lú àwọn àfiwé ọ̀rọ̀.
Èé o, òótọ́ ni pé bàbá ti rí mọ́tò á lọ Èkó, bàbá wa tún rí mọ́tò tá a répo, Èkó ò di lílọ. Ẹ jẹ́ ń béèrè pé séèyàn lè lọ Ìbàdàn? Ọ̀rọ̀ Èkó nìkan kọ́. Ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, mo sọ fún wa, pàápàá jùlọ àwa olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ àti agbègbè ẹ̀. Níbẹ̀ ni mo ti sọ̀rọ̀ ìkìlọ̀ fún gbogbo àwọn abiyamọ lórí àwọn ìṣẹ̀lẹ̀ tí yóò bẹ̀rẹ̀ sí í ṣẹ̀, àtọmọ kéékèèké àtàgbà. Òun ni mo sì ní ká gbégbèsè ojúlalá kàn fi sọ́rí. Ṣé a rí, a kì í sùn nílé ẹni ká fọrùn rọ́ níjọ́ ni. Ń bọ̀ ń bọ̀, àwọn ni wọ́n ń dẹ́ẹ̀dẹ́ nígbà kan tí ń gbojú òpó. Ní ìsìn, ojú ni wọ́n mú tò. Mo kí ọlọ́lá jùlọ wa, His Excellency Engineer Abíọ́dún Olúwaṣèyí Mákindé, tí Ọlọ́run ní kó jẹ́ alákòóso gbogbo wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ gbọ́ mi sà, ẹ gbọ́ mi mà, ẹ jẹ́ á gbọ́ra wa lágbọ́yé, torí pé ọ̀rọ̀ tó bá kàn sáàsùn yóò kàn síbí, èé tó bá kan orógùn yóò kàn gbàkọ. Ní Yorùbá fi sọ wípé ká rọra gbẹ́ kòtò ọ̀tá ẹni jìn, nítorí pé ọ̀rẹ́ ẹni lè ṣe ìsìjà síbẹ̀. Bá a bá wá pé kọ̀ọ̀kan wá kọ̀ọ̀kan wá, korún ní korún ní, kíní ọ̀hún máa ń dò yìí ká ni. A pe ọ̀rọ̀ yìí lówè, ó láronú bẹ́ẹ̀ àìlásọ lọ́rùn pàràkà, ó yẹ kó tẹ́ àpérò fún àwọn olóye. Kànìké torí ó kan wọ̀gbẹ́, ó níbi ọbọ̀ sí ọ̀tẹ́ ńlọ́rùn. Ṣé ẹ rí ibi tí kọ́bọ̀ bá gbé bọ́ọ̀lẹ̀ lọ́wọ́ afọ́jú, ọ̀pá òdùn lẹ́ẹ̀bẹ̀. Mo wí, mo sọ tẹ́lẹ̀ bíi wòlíì pé gbogbo ibi tí ohùn ìdé, Olú ọmọ ò ní fi yín sílẹ̀ sínú ayé ń bí. Ẹ ò ní fi ara pa, ẹ ò ní gbọ́mọgbìn bí iṣu, ayé yín ò ní kùdànù bí èlùbọ́. Gbogbo ẹ̀yin tí ẹ súnmọ́ ìjọba wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ẹ̀yin tí ẹjọ́ ń ṣe àkóso, ẹ̀yin Ajírọ́ba, ẹ̀yin tí mo bá sọ fún ọba lọ́ba ń gbọ́. Èé o, etí ọba nílé, etí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ àwọn onítasí tí wọ́n ń pè ní Micra, ọ̀rọ̀ wọn ti wá fẹ́ di àlàbọ̀rùn tó fẹ́ di ẹ̀wù báyìí. Oríṣiríṣi itú burúkú, ọṣẹ́ burúkú Ni wọ́n ń fi àwọn mọ́tò kélébé kélébé yìí ni wọ́n fi ń ṣe báyìí. Bẹ́ẹ̀ béèyàn bá pená ní kékeré, tó bá pe ìjà ní kékeré, éò tó bá fẹjú tán, ó lè dogun ajàmọ́ máa là. Mò ń bẹ̀ wá, mò ń rọ̀ wá, ẹ bá mi jẹ́ kí ọ̀rọ̀ yìí kó fọ́n káàkiri. Ẹ gbé orí WhatsApp, ẹ gbé orí YouTube, ẹ gbé bí gbogbo bí tẹ́ bá lè gbé sí. Pé kíákíá, ìgbésẹ̀ pàjáwìrì lórí gbogbo àwọn ajíwarin nípínlẹ̀ Ọ̀yọ́. Èèó, ó ti pọn dandan ká tètè gbé ìgbésẹ̀ kánmọ́nkíá, pàápàá jùlọ lórí àwọn onítaisí ìgboro tí èèyàn ó wàá wọnú mọ́tò tí ó rò pé ọkọ̀ tí ń gbé òun lọ sí ibi tí òun lọ, láì mọ̀ pé ọkọ̀ tí ó kérò láyé tí ó dàálẹ̀ níbi téèyàn fọkàn sí òun lòún ti kó sí nínú. Ẹ jẹ́ ká wò ó, èyí tó ṣẹlẹ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí, ọmọ tí ń lọ sùkúù ó sì sikọ̀wọ̀, wọ́n jí gbé. Èèyàn mélòó ló ti rá bẹ́ẹ̀? Èèyàn mélòó ló ti sọnù bẹ́ẹ̀? Èèyàn mélòó la rí mọ́ bẹ́ẹ̀? Èèyàn mélòó ló ti di ẹni àwátì? Bọ́ bá wá rí báyìí, onílùú ò ní fẹ́ ó tú. Gbogbo àwọn tí wọ́n ń ṣe àmójútó àwọn ajíwarin nípínlẹ̀ Ọ̀yọ́, mo ń gba ìmọ̀ràn, mo sì ń bẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí èèkàn àti òǹwòye ẹni tó jẹ́ pé a fún ní oore ọ̀fẹ́ láti ní etí ìgbọ́ tọ́rọ̀ yé tó sì mọ̀túmọ̀ ọ̀rọ̀. Hey, ọ̀rọ̀ àwọn oní Micra yìí, ìgbésẹ̀ pàjáwìrì wo níjọba fẹ́ bá wa gbé lórí wọn kí ọmọ má bàa di aláìní baba, kọ́kọ ọmọ dà láìláya, káya ọmọ dà láìlọ́kọ? Ẹgbẹ́ awakọ̀ èrò nípínlẹ̀ Ọ̀yọ́, nítorí gbódòǹró sọ ọgbọ́n mi sí omi òtó, ó di gbígbẹ́sẹ̀ lé nípínlẹ̀ yìí. Wọ́n sì gbé ìgbésẹ̀ míì tí ó máa mójútó lílọ bíbọ̀ ọkọ̀. Ṣùgbọ́n baálé ilé tí ò bá mọye èèyàn tí ń bọ́, ǹjọ́ lè létò lábẹ́ ọ̀dẹ̀dẹ̀? Ẹ bá wa wá ètò tá a fi dá pàkúùnà sàmí kìràmọ̀, tá a fi dá agbénikọluni nínú wọn, aláǹgbá orí èṣù, torí aráàlú ọ̀wẹ́jú èèó àlejò ọ̀rọ̀ kan. Gbogbo mọ́tò tó bá dúró tó ló ń fẹ́ gbèrò, àtẹnitójú ń ká àtẹnitójú ọ̀kan, gbogbo wa la fẹ́ wọkọ̀ èèó. Torí náà, mò ń bẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá wa mójútó, ẹ bá wa pe ìpàdé àpérò lọ́nà tí àwọn tí Ọlọ́run fi yín ṣe adarí fún wọn ò fi ní máa yọ sọnù lọ́kọ̀ọ̀kan bí ọmọ ọwọ̀. Ọ̀rọ̀ òṣèlú ni wọ́n fẹ́ Jòhánù lórí sí, àtọlọ́kadà àtonímíkà nípínlẹ̀ Ọ̀yọ́ ńlọmọ kì í mọ lóun nìkan. Béèyàn bá ní kí wèrè ó sòkú ìyá rẹ̀ bọ́ bá ṣe wù ú, ó lè pòun ó sun jẹ. Èèó yóò bá ọtí bíi tìran. Yorùbá ló ní ẹni tí màá bá wọn bá ìṣe mi ìṣèwọ kì í jẹ́ ká nàyà ẹgbẹ́ ẹni. Ohun tó bá máa fi wá lọ́kàn balẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, tẹ́ni tó bá wọkọ̀ ó fi fọkàn balẹ̀, tẹ́ni tó gorí ọ̀kadà ò fi ní máa rò pé sóun ò ti wọ mọ́tò àjùlé ọ̀run. Ìjọba wa, Ọlọ́run ó fún yín ṣe, Ọlọ́run ó ràn yín lọ́wọ́, Ọlọ́run ó dúró tì yín, ẹ ò ní ṣubú dànù. Ẹni tí ó da tiẹ̀ nù kò ní dà á lé wa lórí. Ẹ máa kàn sí wa lórí ìkànnì yìí, Moses Kasali Ògo Agbọ́jésù 1. Ẹ bá a follow page yìí, kẹ́ ẹ like ẹ̀. Gbogbo ohun tó bá rú wa lójú, àdúrà ni ẹ jẹ́ á gbà.
WhatsApp number 08024241373. Ẹ̀yin tẹ́rù ń bà lágbègbè yín, tẹ́ ẹ ní àwọn tí ń hùwà kọ̀lọ̀ràn sí, tẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe fi tó wọn létí, ẹ lè send irúfẹ́ ohun tẹ́ ẹ bá rí i pé ó lè da àlàáfíà agbègbè rú, ẹ lè send ẹ̀ sórí WhatsApp number yẹn, 08024241373, ká lè fi tó àwọn tí ọ̀rọ̀ kàn létí lásìkò.
Rí ọ̀rọ̀ oríṣiríṣi, ṣùgbọ́n ẹ mọ̀, Yorùbá yẹn ó wà somehow deep, so èmi ò ní lè sọ, but máa fẹ́ kí àwa náà ká wò ó fúnra wa, àdẹ̀rọ àwọn ìjọba wa náà pé kí wọ́n bá wa wá nǹkan ṣe sí i. Wọ́n tẹ̀síwájú náà, wọ́n ní kí ọkọ lọ́kọ, kí ọkọ kó má di aláìláya, kí aya kó má di aláìlọ́kọ, kí àwọn ọmọ kó má di aláìlóbìí. Ní èyí tó dẹ̀ jẹ́ wípé ohun tó yẹ ká mójútó ni. A dẹ̀ gbà ládùúrà pé Ọlọ́run á fún ẹ̀yin ìjọba wa ṣe. Àwọn tó dẹ̀ ń rúwà báyìí náà, Ọlọ́run á bá wa rọ̀ wọ́n lọ́kàn. Tó ní báyìí, mi ò ní sọ̀rọ̀ jù, ẹ jẹ́ káwa náà ká lọ wo fídíò náà.
Èé o, bára ilé ẹni bá ń jẹ kòkòrò kí kòkòrò, bí èèyàn ò bá wí fún un, bọ́ bá dòru bí bá ń wúkọ́, ẹ̀rẹ̀ wúru rẹ̀ ò ní jẹ́ èèyàn gbádùn. Bí èèyàn bá wá wí fún tí ó gba kòkòrò kí kòkòrò lọ́wọ́ ẹ̀ náà, tó bá padà jẹ kòkòrò kí kòkòrò, ẹ jọ pín àìlójú oorun ni. Kọba olé fíagan fíagan ètò ààbò lórílẹ̀‐èdè yìí, ọba tó ní wá, tó dá wa, tó dà wá sílé ayé, yóò bá wa kúkú mójútó, yóò sì fún wa ní ìṣẹ́gun. Ọmọ wa ò ní rá, ẹbí wa ò ní sọnù, a ò ní jẹni tí wọ́n ń wá. Lórúkọ Olúwa, ibi ò ní bá wa.
Ẹ alága.